A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Mínísítà Agbára Adébáyọ̀ Adélábù ti tọrọ àforíjì lọ́wọ́ ọmọ Nàìjíríà lórí àìsí iná mọ̀nàmọ́ná fún ọjọ́ pípẹ́ tí wọ́n ṣe àkọọ́lẹ̀ rẹ̀ láti ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn jákèjádò orílẹ̀-èdè, bí ó ti ní èyí ti pakún ìṣòro fún ọ̀pọ̀lọpọ̀ ìdílé àti ọrọ̀ ajé. Adélábù tọrọ àforíjì yìí lánàá níbi ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn tí ó wáyé ní ìlú Àbújá, bí aráàlú ṣe ń tẹ̀síwájú àti máa fi ẹ̀hónú wọn hàn lórí àìsíná àti àpọ̀jù ooru. Mínísítà mọ ipa tí èyí yóò ti dá sílẹ̀, pàápàá jùlọ lásìkò ọ̀gbẹlẹ̀ tí ooru pọ̀. Ó fìdí ẹ̀ múlẹ̀ wípé ìṣòro yìí ti kó bá àwọn ẹ̀ka ọrọ̀ ajé tó ṣe gbòógì. Pẹ̀lú gbogbo ìpèníjà tó ń lọ lọ́wọ́, mínísítà fi dá ọmọ Nàìjíríà lójú wípé ìgbìyànjú ń lọ lọ́wọ́ bí ó ti sọ àkókò tí ìṣòro wọ̀nyí yóò fi wá sópin. Adélábù ní ìrètí wà wípé àyípadà sí rere yóò bẹ̀rẹ̀ sí hàn títí ọ̀sẹ̀ 2 sísìnyìí látàrí ìlérí tí wọ́n ti gbà láti ọ̀dọ̀ àwọn tó ń fi afẹ́fẹ́ gáàsì ránṣẹ́ àti àtúnṣe tó ń lọ lọ́wọ́. Mínísítà fìdí ẹ̀ múlẹ̀ wípé àtúnṣe ti wà lórí sísan owó afẹ́fẹ́ gáàsì tí yóò ṣe àlékún ìpèsè iná. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lónìí. Lánàá ní ilé-ẹjọ́ gíga tó fìkàlẹ̀ sí ìpínlẹ̀ Kaduna sún ìgbẹ́jọ́ lórí oríṣiríṣiì ẹ̀sùn tí ó dá lórí jìbìtì tí wọ́n fi kan gómìnà àná fún ìpínlẹ̀ Kaduna Nasir El-Rufai sí ọjọ́ 31 oṣù kẹta láti lè fún un láǹfààní àti gbọ́ àwọn ẹ̀sùn tí ó ti pè sí ilé-ẹjọ́. Àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu ICPC ni ó gbé ẹ̀sùn El-Rufai wá sí ilé-ẹjọ́, bí ó tilẹ̀ jẹ́ wípé agbẹjọ́rò El-Rufai Obong Abang ní àwọn ti fẹ̀ẹ̀kàn tẹ́lẹ̀ pe ẹ̀sùn fún ìyọ̀ǹda tí ó jẹ́ ọ̀kan lára ẹ̀sùn tí adájọ́ fẹ́ gbọ́ ní ìparí oṣù kẹta. Wọn kò fún àwọn akọ̀ròyìn láàyè àti wọlé sínú yàrá ilé-ẹjọ́, bẹ́ẹ̀ ni wọn kò pèsè àlàyé kankan lórí ìdí tí èyí fi jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n Abang tí ó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìgbẹ́jọ́ ní adájọ́ sún ìgbẹ́jọ́ láti lè fún wọn láàyè àti gbọ́ gbogbo ẹ̀sùn tí wọ́n ti pè sí ilé-ẹjọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn This Day tó jáde lónìí. Attorney General of the Federation àná, àgbà amòfin Abubakar Malami ti fìdí ẹ̀ múlẹ̀ lánàá wípé àwọn òṣìṣẹ́ àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC ti fi tipátipá lé òun pẹ̀lú ìdílé rẹ̀ kúrò ní ilé wọn tí ó wà ní Àbújá, pẹ̀lú wípé ẹ̀sùn ṣì ń lọ lọ́wọ́ lórí ilé yìí ní ilé-ẹjọ́. Malami ṣe àfihàn yìí níbi ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn. Níbẹ̀ ni ó ti ṣàlàyé wípé ikọ̀ àjọ EFCC ya wọ ọgbà ilé rẹ̀ ní ọjọ́ Ajé, wọ́n tún padà lánàá ọjọ́ Ìṣẹ́gun pẹ̀lú àwọn agbófinró tí wọ́n dìhámọ́ra ogun láti wáá parí iṣẹ́. AGF àná ṣe ìdánimọ̀ ilé yìí sí ilé mọ̀lẹ́bí rẹ̀ tí ó wà ní Ojúlé 2, Corona Close, off Amazon Street, Maitama, Abuja. Ó ṣàlàyé wípé ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn tí ilé-ẹjọ́ ní kí wọ́n gbẹ́sẹ̀ lé e fún ìgbà díẹ̀, ṣùgbọ́n yarí wípé àṣẹ yìí kò ní kí wọ́n lé àwọn kúrò nílé tàbí kí wọ́n gbẹ́sẹ̀ lé e ní kíákíá. Bákan náà ni ó ní kò sí ìwé àṣẹ kankan tààrà tí wọ́n fi gbé ìgbésẹ̀ wọn nídìí. Malami fìdí ẹ̀ múlẹ̀ wípé fẹ̀ẹ̀kàn tẹ́lẹ̀ òun ti gbé ìgbésẹ̀ tako àṣẹ yìí nílé-ẹjọ́ gíga ìlú Àbújá tí wọ́n sì fi ìgbẹ́jọ́ rẹ̀ sí ogúnjọ́ oṣù kẹrin ọdún 2026. AGF àná ní pẹ̀lú bí ẹjọ́ yìí ṣe ti wà ní ilé-ẹjọ́, ó yẹ kí EFCC ṣe sùúrù yálà tí wọ́n fi ń gbé ìgbésẹ̀ onígìrìgìrì. Ó bu ẹnu àtẹ́ lu bí àjọ EFCC ṣe gbé ìgbésẹ̀ lẹ́yìn ilé-ẹjọ́ nítorí ilé-ẹjọ́ nìkan ni ó ní àṣẹ àti lo tipátipá, kì í ṣe ẹní pe ẹ̀sùn. Ó wáá ṣèlérí àti tako àjọ EFCC ní ilé-ẹjọ́ lórí bí wọ́n ti gba ìṣàkóso ilé rẹ̀. Gbogbo akitiyan àti kàn sí agbẹjọ́rò Malami, J.B. Daudu, lórí bí wọ́n ti gbẹ́sẹ̀ lé ilé rẹ̀ ni ó já sí pàbó títí di àsìkò ìkóròyìn yìí jọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí.
Minister of State for Defence Bello Matawalle ti kéde lánàá wípé òun kò ní bá wọn díje níbi ìdìbò gómìnà ọdún 2027 láti lè ṣe àtìlẹ́yìn fún ìdíje sáà ẹlẹ́ẹ̀kejì Dauda Lawal. Mínísítà tí ó jẹ́ olóyè láàárín ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ní ìpínlẹ̀ ní Lawal gba ipò agbára ní ọwọ́ rẹ̀ ní ọdún 2023 láti ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP). Ìkéde yìí wáyé níbi ayẹyẹ ìgbaniwọlé Lawal sí ẹgbẹ́ APC lẹ́yìn tí ó fi PDP sílẹ̀. Níbi ayẹyẹ yìí la ti rí igbákejì ààrẹ Kashim Shettima, àwọn gómìnà àná bíi Abdulaziz Yari, àwọn adarí APC àti àwọn olóyè ẹgbẹ́ mìíràn láti ìpínlẹ̀ Zamfara. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ, Matawalle ní òun ti jáwọ́ nínú èròńgbà rẹ̀ àti díje fún ipò gómìnà, òun á sì fi tọkàntọkàn ṣe àtìlẹ́yìn fún arákùnrin rẹ̀ Gómìnà Dauda Lawal kí ó lè jáwé olúborí níbi àtúndì ìbò ọdún 2027. Níbi ó ti ń bá ọ̀pọ̀ èrò sọ̀rọ̀ ní igbákejì ààrẹ náà ti fi àfojúsùn ìjọba àpapọ̀ múlẹ̀ láti fòpin sí ìṣòro ààbò tó ń dojúkọ ìpínlẹ̀ Zamfara. Shettima fi dá ọ̀pọ̀ èrò lójú wípé ìjọba àpapọ̀ yóò darí ohun èlò àti òṣìṣẹ́ aláàbò sí ìpínlẹ̀ láti bá wọn gbógun ti ìṣòro adàlúrú, bí ó ti rọ àwọn olùgbé kí wọ́n tún Ààrẹ Bọ́lá Tinubu àti gómìnà yàn níbi ìdìbò gbogboògbò ọdún 2027. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ilé-ẹjọ́ Gíga ìlú Àbújá ti pàṣẹ kí wọ́n gbẹ́sẹ̀ lé mílíọ̀nù 13 dọ́là tí iléeṣẹ́ OceanGate Engineering Oil and Gas Limited, iléeṣẹ́ tí wọ́n tọpinpin dé ọ̀dọ̀ oníṣòwò obìnrin Aisha Achimugu. Níbi ìgbẹ́jọ́ òní ní adájọ́ Emeka Nwite ti fún àjọ EFCC láàyè àti gbẹ́sẹ̀ lé owó yìí fún ìjọba àpapọ̀. Adájọ́ Nwite fìdí ẹ̀ múlẹ̀ wípé iléeṣẹ́ OceanGate àti Aisha Achimugu kọ̀ àti pèsè ẹ̀rí wípé lóòtítọ́ ni wọ́n gba ọ̀nà tó tọ́ kó owó yìí jọ. Adájọ́ ní àwíjàre agbẹjọ́rò OceanGate Darlington Ezurumba wípé owó yìí wá láti ibi ẹ̀bùn sí ọ̀dọ̀ Achimugu àti owó tó wọlé láti ìdí epo àti afẹ́fẹ́ gáàsì, pàápàá jùlọ tí kò sẹ́ni tàbí iléeṣẹ́ tó kẹ́gbàjarè wípé àwọn ń wá owó, jẹ́ ìgbésẹ̀ tí wọn kò lè fìdí ẹ̀ múlẹ̀ pẹ̀lú ẹ̀rí tó múnádóko. Gbogbo àwíjàre Ozurumba ní adájọ́ kọ̀ láti gbà bí ó ti fìdí àwọn ẹ̀sùn tí agbẹjọ́rò àjọ EFCC ṣe múlẹ̀ láti gba àṣẹ fún gbígbẹ́sẹ̀ lé owó yìí fún ìjọba àpapọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Sẹ́nẹ́tọ̀ àná láti ìwọ̀-oòrùn Kogi Dino Melaye ti fi ẹ̀hónú rẹ̀ hàn lórí ẹ̀ka iná mọ̀nàmọ́ná ní Nàìjíríà bí ó ti ní ìṣòro àìríná lò wáyé látara àìní ìṣèjọba gidi, kì í ṣe ẹ̀rọ amúnáwá. Nínú àtẹ̀jáde tí ó fi sí orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X ní Melaye ti ní bí ó tilẹ̀ jẹ́ wípé ó ti lé ní 100 ọdún tí Nàìjíríà ti ń pèsè iná mọ̀nàmọ́ná, Nàìjíríà ṣì ń kojú ìṣòro àìríná lò. Ó ní láti ọdún 1896, tí í ṣe 130 years tí Nàìjíríà ti ń pèsè iná ní national grid tún já wálẹ̀ sí 3,940 megawatts fún 220 mílíọ̀nù ọmọ orílẹ̀-èdè. Ó ní South Africa ń pèsè 48,000 megawatts fún 60 mílíọ̀nù ọmọ orílẹ̀-èdè, Egypt ń pèsè tó 11,000 megawatts fún àwọn 110 mílíọ̀nù ọmọ orílẹ̀-èdè. Kí ló wáá ṣe Nàìjíríà? Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Òṣèré àti adẹ́rìn-ín-pọ̀ṣónú Dámilọ́lá Adékọ̀yà tí gbogbo ènìyàn mọ̀ sí Princess ti bu ẹnu àtẹ́ lu òṣèré ilẹ̀ Nàìjíríà Bíọ́lá Adébáyọ̀ lórí ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí ó ṣe pẹ̀lú òṣèré James Ọlárẹ̀wájú tí gbogbo ènìyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà lórí ètò rẹ̀ Talk to B, bí ó ti ní ó jẹ́ aláìnítara sí gbogbo ìrora tí Bàbá Ìjẹ̀ṣà dá sílẹ̀ fún mọ̀lẹ́bí tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí. Pẹ̀lú fídíò lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram ní Princess.
Fi kan Adébáyọ̀ lábùkù bí ó ti béèrè ìdí tí Adébáyọ̀, tí òun fúnra rẹ̀ jẹ́ ẹní tí rí ìrírí ìbálòpọ̀ tipátipá rí, ṣe máa fún irúfẹ́ ènìyàn bẹ́ẹ̀ láǹfààní àti ṣe ìkọlù sí mọ̀lẹ́bí tí ó dẹ́ṣẹ̀ sí. Princess tí ọmọ tí ó gbà tọ́jú lùgbàdì lọ́wọ́ Bàbá Ìjẹ̀ṣà béèrè ìdí tí Adébáyọ̀ ṣe máa mú views lọ́kùn-ún-kúndùn ju ìgbáyé-gbádùn ọmọ lọ. Ó ní níwọ̀nba ìgbà tí kì í ṣe òun ni ó ṣẹlẹ̀ sí, tí kì í sì ṣe ọmọ rẹ̀, àbùṣebùṣe nígbà tí ó jẹ́ wípé èyí ni yóò pèrò wá sí ìkànnì rẹ̀ láì rò ó wípé ọmọ tí wọ́n ń sọ yìí jẹ́ ọmọ kan ọ̀kan lára àwọn akẹgbẹ́ rẹ̀. Princess tẹnumọ́ ọn wípé Adébáyọ̀ kò ní àwáwí kankan láti ṣe àfihàn ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí sí orí afẹ́fẹ́ nítorí ó ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀, ó yẹ kí ó kọ́kọ́ kàn sí i kí ó tó gbé e wá sí orí afẹ́fẹ́. Princess ní Adébáyọ̀ kò fi ìgbà kankan dúró tì í tàbí béèrè nípa ìṣẹ̀lẹ̀ yìí tàbí ọmọ yìí bí ó ti pe ìwà Adébáyọ̀ ní ìwà ìkà. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ìtàbùkù ni òun ti gbà lórí ẹ̀rọ ayélujára lẹ́yìn ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí. Ó tẹ̀síwájú àti ní Adébáyọ̀ kì í ṣe Kìrìsìtẹ́nì gidi nítorí Kìrìsìtẹ́nì gidi ò ní dá ọgbẹ́ sí ẹlòmíràn lára tàbí ọmọ ẹlòmíràn. Ó ní láti ìgbà tí ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí ti wáyé ni wọ́n ti ń kan òun lábùkù, àwọn mìíràn ń dúnkookò mọ́ ọn. Ọjọ́ Ìṣẹ́gun ní Adébáyọ̀ tọrọ àforíjì lórí awuyewuye tí ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí dá sílẹ̀ bí ó ti ní iṣẹ́ òun lòun ń ṣe láti máa béèrè àwọn ìbéèrè tí ó bá le. Ó tẹnu mọ́ ọn wípé òun kò fi ìgbésẹ̀ yìí tú orúkọ Bàbá Ìjẹ̀ṣà ṣe tàbí dọwọ́ bo ẹ̀sùn nítorí òun kò lè bá wọn lọ́wọ́ nínú ẹ̀sùn ìfipábánilò. Bàbá Ìjẹ̀ṣà ni wọ́n rán ní ẹ̀wọ̀n lórí ẹ̀sùn ìfipábánilò ọmọdé ní ọdún 2022. Orúkọ rẹ̀ sì ti wà ní àkọọ́lẹ̀ àwọn tí wọ́n ṣe ẹ̀sùn yìí ní ìpínlẹ̀ Èkó. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.